Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Olórí burúkú Gúnmi, Gúnmi tí ó ṣòfò àti tó pẹrẹ ní Miyetti Allah tí ń kó bọ̀n, tó ń kó bọ̀n burúkú burúkú kiri, tó ń pààyàn, tó ń kidnap yẹn, tó ń ṣe òfò nílùú yín bẹ̀yẹn. Ẹ rọ̀rọ̀ sọ o. Ẹ wá ń pariwo pé kí Tinubu lọ́ba ẹ mú Sunday Igboho. Ẹ ní sí oríire. Ẹ ọdún 8 ni Buhari lò. Buhari ò mú Fúlàní kankan sí sẹ́ẹ̀lì báwọn ti ń dà lúrú rè. Èmi àti Kánú lóní kan lọ pa. Ọdún 8, ẹnì kankan ló dúkú gbẹ̀yìn tẹ́ ń sọ̀rọ̀ gbẹ̀yìn olódúkú àtolóbùkú tó pẹ̀rẹ̀ ní general kí ló pẹ̀rẹ̀ tó wọ agbádá òfò tí ń dárúkọ mi yẹn, ọ̀ ń dárúkọ tèmi. Ikú òjijì ni ó pa ọ́. Wọ́n tó ń dárúkọ mi pé kí Tinubu mú mi yẹn, ikú òjijì ni ó pa ọ́. Haúsá Fúlàní tó dárúkọ mi, ó ní sí oríire, àwọn ọmọdé ò ní jèrè ẹ̀. Kí ni tiẹ̀? Kí ló dé mi àti ẹ̀ pọ̀? Ṣé Fúlàní? Ṣé mi jẹ́ Fúlàní tó rí pé mọ́kànlá ní Yorùbá ni mí náà? Kí ló kà ó lè mọ́? Ó ṣe sọ pé kí Buhari ó mú Gúnmi nígbà yẹn? Ó sì sọ pé kí Buhari ó mú Gúnmi, kó mú Miyetti Allah wèrè tẹ́ ìjọ sórí bútẹ́ ń kó bọ̀n yàkiri mbẹ̀ yẹn gbà yẹn. Ẹ wá ń sọ pé kí Tinubu bá yẹn mú mi. Ẹ rí pé ẹ ti ya wèrè. Ọdún 8 ni Buhari lò, kò mú Fúlàní kankan. Fúlàní kankan ò dìde ní North ó sọ̀rọ̀ pé ohun tí Buhari ń ṣe ọ̀dà. Kò sẹ́ni kankan tó sọ̀rọ̀ nù yín. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ ní sí oríire. Nkú òjì náà pàgbọ́ yẹn tẹ́ sọ pé kí Tinubu mú mi, ẹ ní sí oríire, ẹ̀yin olórí bú yìí. Ọ̀rọ̀ ń bọ̀, mi ti dé.
You raped my mother, you abducted my sister, you killed my father in a farm. And I'm telling you, you can no longer stay in that farm anymore. You are a terrorist and you're a murderer. And you turn around and tell me, everybody has right to be everywhere. Did I not warn you before? That is what they will say. They will bring Britain in. And I'm warning Yorubas today. They will come to your land. They will take your forest. Britain will step in and tell you, you are all Nigerians. And I'm telling you, that one Nigeria you were defending before is going to kill you. It will kill you. One Nigeria. One Nigeria. They are building their settlement in your forest. Under one, because they are Nigerians, you cannot ask them to go. Britain will come and tell you, "Oh, but where do you want them to go? Where do you want them to go? That you are all Nigerians. Live in peace. Multi-ethnicity, multiculturalism, multi-rubbish." And then you are all gone and your land is finished. Anybody preaching one Nigeria is a demented animal. Anybody who says, "Oh, let us try and save the world," that person is a fool. I challenge them to a debate anytime, any day. I will demolish them. What did Soyinka say? Soyinka said, "The war has come to us." I want to play it for you so you will understand what I'm saying. People don't actually reason or think properly. These are defenders of one Nigeria. It was Soyinka that helped to bring that idiot called Buhari into power in the first place. Although the baboon is dead. Soyinka was, when we were telling him, he was speaking grammar. English, English, and Igbo, both those with meaning and those without meaning. After all that grammar, what happened? I want to play for you what the man said. I want to play so you can listen and reason very well. Exactly what I said many years ago. They said he's a warmonger. He's mongering for war. What he's saying is not true. He did not see the war. If you had seen the war, because I did not see the war, I should die as a slave in the zoo. You see, maybe you. I want to play that the world may listen. These are the so-called intelligentsia intellectual. At the end of the day, behind all this grammar is emptiness. There is nothing in it. Absolutely nothing. That is devoid of common sense. When we were telling them, they said no. Now listen, please, very, very, very carefully. Listen.
So what do they expect of us now?
Who are us?
Now that this war is on our doorstep. Of course they have.
What did he say? Soyinka, Wole Soyinka, a Nobel laureate, said the war is on our doorstep. Who brought the war?
Tó bá sọ pé òun ò ṣe Islam mọ́, ó wá lọ join ẹ̀sìn míì, ó yẹ kó pa ni, nítorí pé ó máa fẹ́ leak àwọn secret kan nínú Islam, ó máa fẹ́ leak ẹ̀ fáwọn ẹlẹ́sìn míì.
Ibnu Abi Sarhin, ìyẹn tí ń bá nàbí ikọ̀ wáyé tó fi Islam lẹ̀ ní tẹ́lẹ̀ fi mórí bọ́nà àdìsí yìí, òun ni kẹ́ ẹ dá pẹ̀lú mi. Tẹ́ bá tó wá dá pẹ̀lú mi, àwọn àsọ pé kò lè sáfẹ́ sàlàyé àdìsí eléyìí. Ànábì wa dákọ̀ àwọn tí mo sọ yìí, ànábì sọ pé tẹ́ ẹ bá ti rí wọn, ẹ pa wọn tiwọn.
Èmi gẹ́gẹ́ bí ìmáàmù ní ìsìn, táwọn jọ̀mọ́ mi bá wá sunkún bá mi wípé ó dá o, ìyá nǹkan báyìí ń di àwọn, kí n wá dìde láti béèrè fún nǹkan yẹn lọ́dọ̀ ìjọba, kí ìjọba máa wá sọ fún mi pé Nigeria is a secular state, so gbogbo yẹn ẹ má gbé débi, ẹ má gbé débi, kò ní sálàáfíà.
Gbogbo student ilé kí ẹ̀kọ́ wọn ní bá ṣe máa ń yìnbọn, ẹ̀kọ́ wọn ní bá ṣe máa ń jagun, ẹ̀kọ́ wọn ní bá ṣe máa ń wẹ̀. Ebi àdébí sọ pé gbogbo ọmọdé ẹ bá bí ẹ, gbogbo ọmọdé ẹ bá bí pátápátá ẹ, nínú ẹ̀kọ́ tẹ́ gbọ́dọ̀ kọ́ wọn tó jọ̀rọ̀ yẹn láti lé òun ni bóòlù yẹn ṣe máa ń mú oògùn, bí ẹ ṣe máa ń wẹ̀dùn àti bí ẹ ṣe máa ń sùn.
Tí ìgbọ́ President General Nigeria Supreme Council for Islamic Affairs, Sultan Sokoto nìkan ni. Òun nìkan ló lè declare àjọ tá a fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan. Tẹ́lòmíì bá tún declare àjọ kan ní ìjọba yìí la fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan, yálà kí Sultan tó sọ ni o, àbí lẹ́yìn tí Sultan sọ tán, ní tó ń sọ ni pé ó ń declare rẹ̀ gẹ́gẹ́ bí president àwa mùsùlùmí Nàìjíríà. Ẹ̀sìn wa sọ pé káka.
Tí gbogbo nǹkan báyẹn ṣàwàdà bí ti Islam kọ́, àwọn àgbẹ̀gbẹ̀ lè fi Islam lẹ̀, fi Islam lẹ̀ báwo? Má ti ṣe pé nǹkan rọ́ọ̀lù ọ̀ Islam rẹ, oore rẹ tó ga jù tó lọ afọ̀n má ti ẹ̀rọ rárá láyé rẹ kò lè fi lẹ̀ fi kíni lẹ̀.
Ó wá dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ akéwì náà. Ẹ fẹ́ ń balẹ̀ dáadáa, ẹ lọ máa fẹ́ àwọn ọmọ mínísítà, ẹ sàásì wọn, má bá ya wèrè wọn tí wọ́n wá.
Owó owó gangan tá à ń pè ní owó ha ha kó o tó rí ọ̀kẹ́ ìsọ̀rọ̀ báyìí.
Nígbà lè fi stop ẹ̀ ní kò sí bí sẹ̀rí akọ̀ tó ṣe wà tí ẹ̀yin bàbá wa ìbá lè champion rẹ̀ tẹ́ pé gbogbo wa tá a gbégbèsè lé lórí tá a ní láwọn ìlú kan, ó sì ìlú kan láti ní a lè máa gbé wọn lọ ọbẹ̀, àmọ́ a gbọ́dọ̀ nígbìmọ̀ kan tẹ́yìn bàbá owó tó kó jọ tó jẹ́ ìgbìmọ̀ tí ó kọ́ fagbólẹ̀ Yorùbá tí àwọn ọ̀kan máa rọrùn rẹ̀ lọ́dọ̀ ara.
Mùsùlùmí làwa la ìṣe kúnlẹ̀, mùsùlùmí làwa la ìṣe dọ̀bálẹ̀, torí pé ìwádìí fi hàn wá, wọ́n ní nínú àṣà àwọn abọ́gibọ̀ ọ̀pẹ̀ nìkúnlẹ̀ wà.
Howdy, ladies and gentlemen. I hope this makes you well. The breaking news I'm seeing right now is that over 170 people have been unalived in a village called Woro in Kwara State. 62. Do you know what it means for 170 people to be wiped out from an entire community? And it is alleged that these people that have been coming to that community, preaching to the people to accept Sharia law and neglect any constitution of the Nigerian government. And all of a sudden, these guys just came yesterday in the evening and tied people. They tied people with their hands behind their back and
Nínú àwọn tí ń jẹ kùtùpẹ̀ nínú owó bandit, ó ń làwọn negotiator.
If it was up to you, would you negotiate with terrorists? If terrorists ask for weapons, they ask for money, they ask for concession on future laws of this land as part of their ransom. If you were the governor, would you accept those ransom?
Gbogbo àwọn tó jáde tán sọ pé parọ́ máa wà fà á. Nígbà tí mo béèrè yìí pé ta ló ní kẹ́ ìgbàlejò sáà safe, negotiator kì í gbọ̀fẹ́ o, yọ gbà lọ́wọ́ ìjọba, yóò sì gbà lọ́wọ́ tiwọn. Tí a bá kidnap níbi kan, wọ́n plant àwọn kan síbẹ̀. Gbogbo ẹni tí ó bá máa sọ̀rọ̀ kó sọ ẹnu ẹ̀. Wọ́n record tí majority yìí wí. Ó lè jẹ́ ara yín tẹ̀ ní fura òní fún wọn ní information pé wọ́n ti ní tó pa òṣèlú. Kó tó jẹ mọ́ ọ̀rọ̀ rítíkà ideology ẹ̀sìn, gbogbo àwọn tí ń dájọ́ ẹ̀sìn wá ní àpá ẹ̀sìn wá ní ẹ̀dúnbù ẹ̀ ẹ wá bá wọn sọ̀rọ̀ nítorí Ọlọ́run. Ìjọba Nàìjíríà báwa bá mi lè sáàsì sáà lè kọ́sí lára Ibrahim Traoré Burkina Faso. Ṣé ẹ mọ̀ yí pé private security lọ́rọ̀ USA àti gbogbo ilẹ̀ Lárúbáwá ni tí wọ́n kóra wọn sábẹ́ Amẹ́ríkà? Ṣé wọ́n sọ fún yín pé mùsùlùmí ni ààrẹ Amẹ́ríkà? Wọ́n ń ṣe mùsùlùmí, but security la need, including Saudi Arabia, tó fi débi tá a ti ń sin lọ ní Saudi Arabia. Ṣé ẹ mọ̀ yí pé ọwọ́jà security Amẹ́ríkà débẹ̀? Kidnapping nowadays is now a very lucrative business. Business gidi náà fi ń ṣe. Báwọn tó ń wa epo ṣe ń rí bílíọ̀nù làwọn kidnapper náà ń rí bílíọ̀nù níbẹ̀. FBM report àjọ àgbáyé, wọ́n ní láàrin ọdún 3 sásìkò yìí, àwọn tí wọ́n jí kó ní Nàìjíríà, they are very close to 5,000. Láwọn tí wọ́n kó wọgbó lọ, wọ́n close to 5,000. Àwọn tí wọ́n pa, wọ́n ti lé ní 700 èèyàn. FBN report. Ẹ wá tó wá mọ kíní kan dájú, oríṣi mẹ́ta òun làwọn kidnapper yìí, òun làwọn bandit. Group mẹ́ta ni wọ́n. Àwọn group kan bẹ̀ tán jẹ́ professional. Àwọn yẹn, wọ́n ní international connection. Àwọn professional, àwọn yẹn wà lókè. Nínú wọn làwọn Boko Haram wà. Wọ́n wà highly linked. Kò sí orílẹ̀-èdè tí wọ́n wà connected mọ́, pàápàá jùlọ ní West Africa, pàápàá jùlọ ní Eastern world. Wọ́n wà highly connected. Wọ́n mọ̀ra àwọn ọwọ́ wọn máa ń sùn, kò sí tí wọ́n ní ìdí tí wọ́n yìí gbà. Àwọn ọ̀gá pátápátá nìyẹn. Ibo làwọn yẹn wá gbà wọ Nàìjíríà? Arákùnrin kan gbé ní Abubakar Kawu Baraje ní bí ọdún bóyá last year àbí 2 years ago, tó ń ṣe 78th birthday, ń lọ sọ̀rọ̀ kan, ó wà lórí news, ẹ lọ́ka. Kawu Baraje nígbà táwọn fẹ́ dìbò, ah, bàbá Buhari, ibi tó bá wà lọ́rùn, Ọlọ́wọ́ máa ṣàánú rẹ, yóò máa ṣàforíjì. Àdánwò tíjọba yìí máa gbé wá, tíjọba Buhari máa gbé wọ Nàìjíríà máa pọ̀ gan máa ní. Ó nígbà táwọn fẹ́ dìbò, táwọn fẹ́ lé Jonathan lọ by force, ní làwọn ronú pé káwọn lọ kó àwọn militia group, káwọn kó wọn wọlé. Ó láwọn làwọn kó wọn wọlé. Ẹ lọ ka news yẹn níbẹ̀ lórí Google dọ́là. Kawu Baraje lọ sọ bẹ́ẹ̀. Ó láwọn làwọn kó wọn wọlé with intention pé kán wá dìbò fáwọn, kán dẹ̀ lè halẹ̀ mọ́ àwọn àdúgbò òbí tí ọ̀tá bá ti lè wọlé, káwọn èèyàn lè túká ń bẹ̀. Wọ́n sì kó irinṣẹ́ gidi fún wọn, àwọn dẹ̀ sanwó gidi. Ìjọba wọlé ìbò tán, ìjọba ò yà sí wọn mọ́. Wọ́n dán kún wọn kanú gbó àtijọ́ àti mú survivor náà ń wá. Ó yẹ káwọn náà padà sílùú wọn gbà wọ́n ti gbowó iṣẹ́ wọn padà, wọn dẹ̀ dá gbogbo oríṣẹ́ padà. Ibi àdánwò tí wọ́n Nàìjíríà lára ló fi wá di pé wọ́n ronú mining site, ibi tí gold wà, ibi tí lithium wà, ibi tí oríṣiríṣi nǹkan wà. Wọ́n lé àwọn èèyàn kú ní locality yẹn. Wọ́n invite àwọn òyìnbó kán máa wá kó nǹkan yẹn, kán máa fún àwọn níbọn àti hard currency. Ntòfà tí wọ́n fi kọ́kọ́ gbogbo ilé ìtàn sí lọ anywhere àti yẹn bá ti rí i pé gold wà, lithium wà, àtàwọn nǹkan olówó iyebíye, wọ́n lé àwọn ará abúlé yẹn kúrò. Ẹ̀yin òrùn pọ́kàn pààyàn ni wọ́n fi ẹ̀sìn bojú ni, kì í sogun ẹ̀sìn. Wọ́n fi méje owó torí wọn lè padà sí ìlú wọn mọ́. Àwọn yẹn tó yàtọ̀ sáwọn tribe Nàìjíríà bẹ́ẹ̀ dèjì Haúsá ni gbogbo wọn sọ, wọ́n tó yàtọ̀ díẹ̀. Kí ni nǹkan tí mo sọ débẹ̀ ni pé ẹ wá wò láti gbà yẹn, àwọn international group yẹn, àwọn yẹn burú jù.
Ó mì pa àwọn tí wọ́n pè wọ́n wọlé wá dìbò, àwọn ní wọ́n fa wàhálà sí Nàìjíríà lọ́rùn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn private bẹ̀, àwọn olórí olóṣèlú mọ̀ bẹ́ẹ̀ ní àwọn tí wọ́n ní àwọn yẹn. Àdúgbò tí wọ́n bá mọ̀ pé ibẹ̀ ni opponent àwọn ti rérò, wọ́n á tẹ wọ́n síbẹ̀ pé ẹ lọ disperse wọn, ẹ dàbẹ̀rù kán má rí bò mẹ́. Nígbà tó jẹ́ pé ibi tó wọ́n ti rí ìbò títì kò bá rí èèyàn bẹ́ẹ̀, ọ̀dọ́ táwọn ní àwọn ọmọ báwo ṣe wọlé. Olóṣèlú ń bẹ nú àwọn tí wọ́n nìyẹn. Ìjọba kan tí ń bẹ lórí àga tí ò bá tẹ́ wọn lọ́rùn, wọ́n á lọ àwọn yẹn láti da ìlú yẹn láàmú. Fúnra aráàlú ni ó sọ pé àfi ọmọ máa lọ. Àwọn olóṣèlú wọ́n ń lò yẹn. Àwọn ẹlẹ́ẹ̀kẹta làwọn oní individual, àwọn ọmọ èèyàn lẹ́gbẹ̀ẹ́ títì, àwọn oní one chance, àwọn ọmọ rẹ nìkan tó park wọ́n park mọ́ lẹ́gbẹ̀ẹ́. Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta, kò sẹ́ni tí kì í pààyàn nínú wọn. Àmọ́ owó tó ń kálukú wọn gbà ló nílànà lọ sí gbà. Ẹ wá dákun, kí n tó parí ọ̀rọ̀ yìí, ẹ wá jẹ́ kájọ wò, èèyàn mélòó ní jẹ nínú ìbàjẹ́? Èèyàn mélòó ló jẹ́ pé ìbàjẹ́ ní jẹ? Kúránì la tufsidu fil ardi ba'da islahiha. Ilẹ̀ tá a bá ti fọ̀ mọ́, ẹ má tó bàjẹ́ mọ́, ẹ má jẹ́ ó bàjẹ́. Kí ló dé dẹ́ ń jẹ ìbàjẹ́? Èèyàn 7 ní jẹun látara bandit o. Èèyàn mélòó? Èèyàn 7, seven ní jẹun látara bandit. Ló fi jẹ́ pé owó kékeré ọ̀ka wọn, billions lówó tó ká wọn lẹ́nu o. Àkọ́kọ́, ẹni tí ń jẹ́ mbẹ̀ làwọn atọ́ gangan, àwọn tí ń gbé bọ̀dá ni, àwọn tí ń lọ kó yẹn gangan, percentage tí wọ́n lọ ga jù. Àwọn ẹlẹ́ẹ̀kejì òun làwọn international body tí wọ́n ní wọ́n ń send kan sáwọn náà, wọ́n jọ ń pín ní. Ẹlẹ́ẹ̀kẹta làwọn facilitators, àwọn uniform men ni wà nínú àwọn facilitators, láwọn tó jẹ́ pé ìjọba ń sanwó oṣù fún wọn, wọ́n dẹ̀ ti ṣiṣẹ́ fáwọn míì tí wọ́n bá jẹ́ wọ́n bẹ̀bẹ̀. Àwọn local informant, wọ́n ń jẹ́ ń bẹ̀ o. Wọ́n ní strike nílùú kan kí ó mọ̀ sí informant o. Ẹ lọ́gbọ́n yẹn, èyí tó ṣẹlẹ̀ sí family mi kọjá ni mo fi rántí níbi ọdún 5 sẹ́yìn. Ẹni tó wà nínú ilé kẹ̀kẹ́kẹ́kẹ́, òun ló gbé olè tìta wájà. Ọ̀kan ṣẹlẹ̀ ní Port Harcourt, ó yá bí last week ló máa ṣẹlẹ̀. Arábìnrin kan tó wọ báǹkì, tó wá dúró lẹ́gbẹ̀ẹ́ nìkan, ó dọ̀tí ń bọ́ lára ẹnìyẹn, ó dọ̀tí ti máa ń gbọ́ rí. Ibẹ̀ ló ti fura pé sí ẹni tó kidnap òun, tó rape òun láì mọ̀ yìí ìgbàkọ́lẹ̀ nìyí. Ara rẹ̀ ò balẹ̀ mọ́, torí gbogbo ìgbà tí wọ́n kidnap ẹ̀, wọ́n dà kan bójú. Àmọ́ ọkùnrin yẹn ní rape ẹ̀ gbogbo ìgbà, gbogbo ìgbà òun ní máa rape ẹ̀ jù. Ó ṣe pé àwọn security bank inú pé ẹ mọ̀ dára kùnrin yẹn lọ, ẹ dákun, ẹ bóun check, ẹ mú wọ toilet, ẹ pé kó bọ́ ṣòkòtò ẹ, kó bọ́ trousers ẹ. Níbi apá ọ̀tún ẹ̀, tattoo ń bẹ níbi ẹ̀gbẹ́ itan tó súnmọ́ bí nǹkan ọmọkùnrin rẹ̀, ó ṣe tattoo síbẹ̀. Tẹ́ ẹ bá ti rí tattoo ń bẹ, ẹ mú, kidnapper ni ẹni ó kidnap òun. Wọ́n bá mú wọ toilet, wọ́n bá tattoo ń bẹ lóòótọ́. Ní Nàìjíríà yìí náà ni, bóyá last week àbọ̀sẹ̀ 2 sẹ́yìn mà ní nílẹ̀ Ìgbò. Àwọn nípa ránṣẹ́ pa àwọn ọlọ́pàá, wọn wá gbé. Ibi mo wá lọ, ọkọ̀ arábìnrin yẹn wá dé, wọ́n ránṣẹ́, wọ́n ní kó wá identify rẹ̀. Nígbà tó ọkọ̀ arábìnrin yẹn lórí pé, ah, tailor tí ń bọ̀ òun ránṣọ lélẹ́yìí, tailor tó free nínú ilé òun débi pé kò síbi tí ó kì í wọ̀. So tailor ló mú àwọn èèyàn yìí wá. Àṣẹ gbogbo tó ń wọlé òun, àṣẹ ìyàwó òun ti wọ̀ lójú, ló sì rape ìyàwó òun débi pé ìyàwó kan ò lè mọ ìgbà tó rape ẹ̀. Ò lè lé ní títa pé kọ́ wá jà. Ló jẹ́ kí n sọ pé àwọn informant wọ́n ń jẹun níbẹ̀. Bákan náà làwọn local chief, àwọn baálẹ̀ sọnù, baálẹ̀ sọnù, ẹ máa dánwò. Wọ́n bẹ́nu àwọn tó ń jẹ nínú oúnjẹ yẹn, nínú àwọn tó ń jẹ ńbẹ̀ làwọn surveillance. Tí a bá kidnap níbì kan, wọ́n plant àwọn kan síbẹ̀. Gbogbo ẹni tí ó bá máa sọ̀rọ̀, kó sọ ẹnu ẹ̀. Wọ́n record tí majority yìí wí. Ó lè jẹ́ ara yín tẹ̀ ní fura òní fún wọn ní information pé wọ́n ti ní tó kúta wọn ṣe, wọ́n ní gbèsè tó kúta wọn ṣe làwọn informant yẹn. Táwọn bá tó wá ń gbowó lọ fún wọn, gbogbo bí ẹsẹ̀ báwọn tó ń gbowó lọ sí ń lọ, àwọn kan monitor wọn gbogbo junction ni wọ́n fi lè sọ fẹ́ni tí ń gbowó bọ̀ pé yes, àmọ́ kó bọ̀ ibi báyìí lóde, kó lè máa bá wọ ẹ̀ à ń sọ ẹ o. Ẹni tí wọ́n mọ̀ ní surveillance ní fún wọn ní information, wọ́n lè ní surveillance bíi 10 ní gbogbo junction. Ibi mo wá lọ ni mo wá dé. Nínú àwọn tí ń jẹ gudubẹ nínú owó bandit, ó làwọn negotiator. Gbogbo àwọn tó jáde kan sọ pé ó parọ́ máa wà fà á. Nígbà tí mo béèrè yìí pé ta ló ní kẹ́ ẹ gbàlejò sáà safe, negotiator kì í gbọ̀fẹ́ o, yóò gbà lọ́wọ́ ìjọba, yóò sì gbà lọ́wọ́ tiwọn náà. Àwọn ni wọ́n mú ta ni ó jẹ negotiator láàrin wọn, ẹni tí wọ́n trust pé kò ní jàǹbá wọn. Wọn lè kó 10 billion kalẹ̀ kí tiẹ̀ náà wọ́n kà lọ́wọ́, kò bọ́ sí. Àmẹ́ni tá a wí yóò ṣe perfectly. Nígbà tí ìjọba níta ni ó wà á lọ ṣe olóhùn lọ bẹ́ẹ̀, ẹ ṣe pé bẹ́ẹ̀ ni lẹ́ràn òun ẹ̀dẹ̀ fóun security ní tó fà tọ́lọ́pàá fi tẹ̀lé kiri ni. Ẹ abẹ́ ẹ rí ọ̀rọ̀ gbogbo àwọn afọ àtẹwájáde tẹ́ ń sọ jágbajàgba yìí, wọ́n rí náà gà, wọ́n mọ ẹni tí nípa ti lọ láyé. Àwọn tí ń jẹun bẹ̀ wọ́n pọ̀. Àlókun ajínigbé tó wọlú kò yé wa mọ́, kò yé olówó, kò yé mẹ̀kúnnù, kò yé jọba. Ọba tó láyé àkégbè ẹ, àwọn tí ń bẹ ní ibẹ̀ yọ wọ́n jáde, bá wọn pín bẹ́ Olúwa mi, mọ̀jẹ̀ bá wọn pín bẹ́ Olúwa mi, mọ̀jẹ̀ bá wọn pín bẹ́ Olúwa mi o, mọ̀jẹ̀ bá wọn pín bẹ́ Olúwa mi, mọ̀jẹ̀. Kí wàá ní solution? Bọ́rọ̀ bá dàrú báyìí, kí ni solution? Ó kálukú ọlọ prepare, ẹ lọ mọ̀ bẹ́ẹ̀ ṣe protect ara yín. Ó kálukú ọmọ yọrìn, ó kálukú ọmọ rìn tìfura tìfura. Ọlọ́run ló lè là wá. Kò síbẹ̀ yẹn ṣe lè fura tó ẹni ọlọ́pàá fi kó bẹ́ẹ̀ padà kó bẹ́ẹ̀. Ẹ lọ equip ara yín, ẹ̀yin ọ̀dọ́ ní community community, ẹ̀yin tẹ́ ẹ kọ́ nípa chemistry, ẹ̀yin tẹ́ ẹ lọ wọgbọ́n tẹ́ ẹ fi lè attack àwọn tó fẹ́ jẹ yín run mí ní ká ẹ lò láti fi bàlújẹ́ ní ẹsẹ̀ mú everybody bí ẹ díẹ̀ yìí kò dáa tó nǹkan. Number two, gbogbo tó jẹ mọ́ ọ̀rọ̀ radical ideology ẹ̀sìn, gbogbo àwọn tí ń dájọ́ ẹ̀sìn wá ní àpá, ẹ̀sìn wá ní ẹ̀dúnbù ẹ̀, ẹ wá bá wọn sọ̀rọ̀ nítorí Ọlọ́run. Ìjọba Nàìjíríà báwa bá mi lè sáàsì sáà lè kọ́sí lára Ibrahim Traoré Burkina Faso. Àfa kan ló jẹ́ oní radical ideology ní Burkina, ó gbé wọn gbé lọ kóòtù, ó sì ràn lẹ́wọ̀n. Làwọn ọmọ ọ̀rọ̀ ọ̀sẹ̀ tó lọ ní o, làwọn ọmọ ìjọ ẹ̀ ní wọ́n bá jáde, wọ́n protest.
Kò kúkú bá wọn jà. Ó lẹ́yìn ọlọ́pàá, ẹ mẹ́lù wọn, ẹ arrest gbogbo wọn. Wọ́n sì arrest gbogbo wọn tó ń sì kó wọn láwọn sójà lọ́wọ́. Ó láwọn eléyìí fẹ́ jagun jihad, wọ́n fẹ́ jagun ọlọ́. Àwọn Boko Haram tẹ́ ń bá wọn jà, ẹ lọ fún wọn training, ẹ máa tì wọ́n wájú, wọn máa lọ bá Boko Haram jà. Ogun ọlọ́ọ̀ni wọn fẹ́ jà jihad, ẹ̀mí ìsìn wọn máa rìn àwọn sójà. Àmì ẹwà kíẹ́fù, ẹ̀sọ́ wọn lọ́wọ́, ẹ̀sọ́ wọn lẹ́sẹ̀, àwọn ní ẹ̀ tíwájú. Ẹni ọba kú, ó ti kú jihad, ó ti bá tiẹ̀ lọ. Ìjọba sáà ní lóru yẹn náà lórí gbogbo àwọn tí ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn yìí, sáà ní padà lórí eléyìí. Number 3, ìjọba, bàbá gbọ́, bàbá ní gbọ́, famine bọ̀, ìyàn ń bọ̀ ní north. Àìmọye ní ọ̀dà kó tó ti sá kúrò lóko. Ilẹ̀ Yorùbá tá àti ẹ̀ lóko tó nǹkan yẹn ti sá kúrò lóko. Báwo nìyẹn ò ṣe ní wá dé ní 2027? Number 4, ní tó yẹ kíjọba ó ṣe, ọ̀rọ̀ Old Ọ̀yọ́ National Park yìí àti Kainji Lake Park àti gbogbo àwọn tí òwúlò yẹ wá park wọn. Number 5, ẹ franchise tó ní ìṣe security.